Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá aya kó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò sí Mìmì lénìí. Lórí ètò Kò sí Mìmì lénìí, ẹ díjú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a fi ògo ìyìn ọlá fún orúkọ yín. A dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́dọ̀ yín, tí ẹ fi pa wá mọ́, tí ẹ mú wa la ògbólógbòó oṣù kìíní ọdún 2022 kọjá. Ẹ tún mú wa wá sí inú oṣù kejì, oṣù February. Ògo ni fún orúkọ yín. Ọlọ́run, àdúpẹ́, àfi ògo ìyìn ọlá fún orúkọ yín. Ẹ gbọpẹ́ kí ẹ gba ìyìn wa. Ọ̀rọ̀ náà tí a ó gbéyẹ̀wò lénìí, Olúwa, bó bá ti ń gbé ọtí ọ̀tún wa wọlé, má jẹ́ kó gba tòsì jáde. Ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Ọ̀rọ̀ náà kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Ohun tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá tí a gbọ́dọ̀ kíyèsí, òun ni ẹ̀mí ìbínú. Ẹ̀mí ìbínú ni a fẹ́ gbéyẹ̀wò lénìí. Ẹ̀mí ìbínú, ìbínú, ẹ̀mí ìbínú. A ó mú àyọkà Bíbélì wa nínú ìwé Ẹ́kísódù orí 32. Ìwé Ẹ́kísódù orí 32. Ẹsẹ̀ Bíbélì yẹn gùn díẹ̀, màá kàn máa gé ní pépèpé pépèpé ni màá máa gé, nítorí pé a ní lè ka gbogbo ẹsẹ̀ Bíbélì yẹn tán. Màá máa gé ní pépèpé, màá máa mú gbogbo àwọn ibi tí a nílò, màá máa mú ní pépèpé pépè. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ ìkíní, ìkejì, ìkẹrin. Ibi tí n bá ti ń kà, màá jẹ́ kí ẹ máa gbọ́, màá máa sọ fún yín ibi tí n bá ti ń kà. Ìwé Ẹ́kísódù orí 32, ẹsẹ̀ ìkíní, ó sọ pé, nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ ti òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Árónì, wọ́n sì wí fún un pé, dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe o. Árónì sì wí fún wọn pé, ẹ ká òrùka wúrà tí ó wà ní etí àti àyà yín, àti ti àwọn ọmọkùnrin yín, àti ti àwọn ọmọbìnrin yín, kí ẹ sì mú wọn tọ̀ mí wá. Ìkẹrin. Ó sì gbà wọ́n ní ọwọ́ wọn, ó sì fi ohun ọnà fífín ṣe é. Nígbà tí ó sì dá a ní àwòrán ẹgbọrọ màlúù tán, wọ́n sì wí pé, Ísírẹ́lì, wọ̀nyí ni òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Ìkeje. Olúwa sì sọ fún Mósè pé, lọ sọ̀kalẹ̀ lọ, nítorí àwọn ènìyàn rẹ tí ìwọ mú gòkè láti ilẹ̀ Íjíbítì wá, wọ́n ti ṣẹ̀. Ìkẹjọ. Wọ́n sì yí padà kánkán kúrò ní ipa tí mo là sílẹ̀ fún wọn. Wọ́n ti dá ère ẹgbọrọ màlúù fún ara wọn, wọ́n sì ti ń bọ ọ́, wọ́n sì ti rúbọ sí i. Wọ́n wí pé, Ísírẹ́lì, wọ̀nyí ni òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Ìkẹwàá, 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 okay, ẹ̀hẹn. Olúwa sì wí fún Mósè pé, èmi ti rí àwọn ènìyàn yìí, sì kíyèsí, ọlọ́rùn líle, ọlọ́rùn líle ni, ọlọ́rùn líle ni. Ǹjẹ́ nísinsìnyí, jọ̀wọ́ mi kí ìbínú mi kí ó gbóná sí wọn, kí èmi kí ó lè pa wọ́n run. Èmi a sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Èmi a sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Mósè sì bẹ Olúwa Ọlọ́run wípé, Olúwa, èé ti ṣe tí ìbínú rẹ fi gbóná sí àwọn ènìyàn rẹ, tí ìwọ fi ipá ńlá àti ọwọ́ agbára mú láti ilẹ̀ Íjíbítì jáde wá? Nítorí kí ni àwọn ará Íjíbítì yóò ṣe sọ wípé, nítorí ibi ni ó ṣe mú wọn jáde láti pa wọ́n lórí òkè àti láti run wọ́n kúrò lórí ilẹ̀? Yí padà kúrò nínú ìbínú rẹ tí ó múná, kí o sì yí ọkàn rẹ padà ní ti ibi yìí sí àwọn ènìyàn rẹ. Ìkẹrin, ìkejìdínlógún ni mo fẹ́ kà sí. Mósè sì wí fún un pé, kì í ṣe ohùn ariwo àwọn tí ń hó nítorí ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni kì í ṣe ohùn ariwo àwọn tí ń kígbe pé a ṣẹ́gun wọn. Ohùn àwọn tí ó ń kọrin ni mò ń gbọ́ yìí. Ó sì ṣe bí ó ti súnmọ́ ibùdó, ó sì rí ẹgbọrọ màlúù náà àti agbo ìjọ. Ìbínú Mósè sì ru gidigidi, ó sì Wàláà wọn nì sílẹ̀ kúrò ní ọwọ́ rẹ̀, ó sì fọ́ wọn ní ìsàlẹ̀ òkè náà. Ìsàlẹ̀ òkè náà. Mo sọ pé ẹsẹ̀ Bíbélì yẹn gùn díẹ̀, a kàn máa gé pépèpé ni. Ìtàn Mósè nìyẹn. Mósè lọ sórí òkè, orí òkè Sinai, ó lọ gba òfin Ọlọ́run. Ọlọ́run bá Mósè sọ̀rọ̀, ó fún ní àwọn oríṣiríṣi ohun tó máa ṣe, àwọn ìlànà tí ó nílò Ọlọ́run fún. Ibi tí Ọlọ́run ti fún yẹn ní àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tí wọ́n tètè rí Mósè 40 days and 40 nights, wọ́n rí wọ́n pe Árónì. "Árónì, ó yá o, wá bá wa mọ ère o. Àrí Mósè o, ààrẹ ní tó máa lead wa o." Kìíní kan Árónì náà ṣèké ṣáájò, ó ní, "Ó yá, ẹ kó òrùka wá, ẹ kó chain wá." Wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó fún Árónì. Árónì mọ ẹgbọrọ màálù fún wọn. Wọ́n mọ ẹgbọrọ màálù, wọ́n wá ń worship, wọ́n ń júbà, wọ́n forí balẹ̀ fún ẹgbọrọ màálù. Ah, wọ́n ní ẹgbọrọ màálù rèé o, òun ló mú wa jáde ní ilẹ̀ Íjíbítì. Wọ́n fi ògo Ọlọ́run, wọ́n fi fún ère. Ọlọ́run wá rí, ó ti rí. Ọlọ́run wá sọ fún Mósè, "Mósè, wo, àwọn èèyàn ẹ ti ṣẹ̀ o, màá pa wọ́n run. Ọlọ́run líle ni wọ́n o." Mósè wá tún bá wọn bẹ̀bẹ̀ ń bẹ̀ pé, "Ọlọ́run, àá nígbà ó bá wá pa wọ́n run, táwọn ará Íjíbítì wá gbọ́ pé ó pa wọ́n run, àwọn ará Íjíbítì á sọ pé ìkà tiẹ̀ lọ́lọ́run wọn, ó mú wọn kúrò ní ilẹ̀ Íjíbítì láti wá pa wọ́n run. Má pa wọ́n run." Mósè ló tún bá wọn bẹ̀bẹ̀. Ọlọ́run lòun ti gbọ́. Nígbà tóun yọ, tó wá rí wọn pẹ̀lú ẹgbọrọ màálù tí wọ́n ń forí balẹ̀ fún, gbogbo òfin Ọlọ́run 10 tó ti lọ gbà lórí òkè, àwọn instruction tọ́lọ́run ti fún, ó sì mú gbogbo instruction yẹn. Nígbà tí ìbínú rẹ̀ rú, ṣe mọ̀ pé ìbínú là ń gbé yẹ̀wò lẹ́nìí, ó sì mú ìbínú, ó sì mú gbogbo wàhálà tó lọ gbà yẹn, ibi tí wọ́n kọ gbogbo òfin yẹn sí, ohun tó fi 40 days and 40 nights tó fi ṣe, ó sì mú gbogbo ẹ̀, ó sì lù mọ́lẹ̀ gbàá, gbogbo òfin túká. Ìbínú, ìbínú, ó lù ú mọ́lẹ̀ gbà, gbogbo òfin túká. Ìbínú. Ohun kan náà ni ó ti lọ bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Kò ń ṣe pé ó ṣàjòjì sí Ọlọ́run. Ti sọ fún wípé àwọn ènìyàn ẹ ti ṣẹ̀ o, wọ́n ti ṣe nǹkan kan o. Ó ti mọ̀ láti ọ̀hún kó tó di pé ó ń bọ̀. Nígbà tó tún wá ṣẹ̀ṣẹ̀ wá dé, tó wá rí nǹkan táwọn yẹn ṣe, ó wá tún jẹ́ kí ìbínú yẹn kó tún wá mú ẹ lómi. Ó sì mú gbogbo ohun tó ti lọ jìyà fún 40 days and 40 nights tí ò jẹ, tí ò mú, tí Ọlọ́run fi ń bá sọ̀rọ̀, ó sì mú ìbínú ọjọ́ kan, ó sì mú gbogbo ẹ̀, ó sì lù ú mọ́lẹ̀ gbà, ó sì fọ́ dànù. Ìbínú ọjọ́ kan. Yorùbá bọ̀, wọ́n ní ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìbínú leléyìí, olówó ìbínú leléyìí, ẹsẹ̀ kan ló ní, ẹsẹ̀ kan tamurege jìgá ẹ̀. Nígbà tí ìbínú bẹ̀rẹ̀ sí ní bínú bínú, olówó ìbínú wá sọ pé, "Ìbínú, kí ló dé tí wàhálà tó báyìí?" Bó bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ bínú, ó kàn mú olówó ẹ̀ ní, ó kàn tí lulẹ̀. Ẹsẹ̀ kan àbọ̀ tí olówó ẹ̀ ní, àtàbọ̀ àtòdídí, gbogbo ẹsẹ̀ kúkú túká pálẹ̀. Kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ti olówó ẹ̀ lulẹ̀, ó sọ olówó ẹ̀ di arọ. Ìbínú nìyẹn. Ìbínú kò kì í ṣe episode ìbínú tí mo mú yìí, kò ń ṣe ibi tí a máa parí ẹ̀ sí nìyẹn, because ó ní series. Ìbínú ní series. Àwọn episode yẹn màá máa mú wá ní lẹ́yìn fẹ́rẹ́fẹ́rẹ́ ni, fẹ́rẹ́fẹ́rẹ́ ni. Mo sì máa like ẹ tó bá lè bá mi share àwọn kò sí mìmì yìí, bá mi share pẹ̀lú àwọn èèyàn, torí àwọn èèyàn ti ń pè mí pé, "Ìyá rere, ṣé ká bá yín share?" Mo ní, "Ẹ share fáwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn náà kí wọ́n gbádùn Ọlọ́run lára ìyá rere. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kán gbádùn Ọlọ́run lára ìyá rere. Nǹkan tọ́lọ́run fi rán mi lèmi náà ṣe yìí. Ẹ bá mi share pẹ̀lú àwọn èèyàn." Mo ní ìbínú là ń gbéyẹ̀wò lénìí. Ìbínú, ìbínú. A rí Mósè pẹ̀lú gbogbo ìyà tó ti lọ jẹ lórí òkè, ó sì fi gbogbo ohun tó ti 40 days and 40 nights kó jọ, ó sì rún lọ́jọ́ kan nítorí ìbínú. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀pọ̀ ọ̀pọ̀ wa lénìí. Ìbínú, ìbínú, ìbínú máa ń jẹ́ kéèyàn gbàgbé. Ìbínú, wàá gbàgbé. Ṣe rí i pé nígbà tí Mósè débẹ̀ yẹn, ó ti gbàgbé ìyà tó ń lọ jẹ ní 40 days and 40 nights. Nígbà tí ìbínú yẹn ti ru sókè, kíní tó wà lọ́wọ́ ẹ̀, ó mú, ó jọmọ́lẹ̀ pa. Bẹ́ẹ̀ náà ni ìwọ ọkọ àtìyàwó, ẹjọ́ dáwó, ẹjọ́ dájọ́, ẹjọ́ febi panú, ẹjọ́ febi panú. Ẹ ra tẹlifíṣàn, ẹ rà sílé, ẹ ra tẹlifíṣàn sílé, nítorí ọ̀rọ̀ ṣe ẹni gbọ́nmi sí omi ò tó láàrin ara yín. Ọkọ ìyàwó ní, "Ẹ̀hẹ́n, ṣebí tóun bá ti ń dáná ní kitchen, ìdí tẹlifíṣàn tí wọ́n máa ń jókòó sí leléyìí, tóun ọmọ ọ̀dọ̀ ẹ̀ á máa dáná, ìwà wa máa wo tẹlifíṣàn." Ó sì mú ọmọ odó, ó sì mú, ó sì jẹmọ́ tẹlifíṣàn gbà, ó sì fọ́ dànù. Kò tiẹ̀ rántí mọ́ pé ìyà la dẹ̀ jẹ́ ká tó ra kinní yìí o, àpèbímọ́nú ni o, adájọ́ ẹ̀ ní o. Kò rántí mọ́, kò rántí mọ́. Ìdí ìbínú bá ti rúbòyàn lójú, kò kì í jẹ́ kó rántí. Kódà kò ní rántí mọ́, kò ní ẹ̀rí Mósè, gbogbo ìyà tó sì lọ jẹ yẹn, kò rántí ìyà yẹn mọ́ pé, ah, kíní yìí yóò máa cost mi ní 40 days and 40 nights kí n tó rí mú wá. Irọ́ o, ó sì fọ́ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ní nílé ẹlòmíì tí ìlú bínú bá ru. Ó ní ìtàn kan tí bàbá Adébóyè sọ fún wa.
Bàbá yẹn ó ní ọmọ ẹ, bàbá yẹn ra mọ́tò, ó wá gbé mọ́tò síwájú ilé. Bàbá yìí jẹ́ onífùfù, ó nínú fùfù ni bàbá yìí. Ó wá gbé mọ́tò síwájú ilé, ó wá gbé síwájú ilé. Inú ọmọ yẹn wá dùn pé, "Ah, see my daddy new car, see my daddy new car." Ọmọ bá mú òkúta, ó bá kọ sára mọ́tò yẹn pé, "I love you, daddy, I love you, daddy," ló bá kọ́ sára mọ́tò yẹn. Nígbà tó wá kọ́ sára mọ́tò yẹn, nígbà tí bàbá wa dé, bàbá ní, "Ẹ́, ọmọ wo ló ṣe léyìí? Ah, ọmọ tó ṣe léyìí kò ní ṣe mí mọ́. Ọwọ́ tó fi kọ́ yẹn kò ní tún fi kàn mí mọ́. Ẹ́, mọ́tò tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà lọ́mọ yìí ṣe báyìí." Bó ṣe mú irin nìyẹn pẹ̀lú ìbínú, ó sì mú irin. "Ọwọ́ tí o fi kọ́ yẹn, ó yá, nawọ́ yẹn síwájú." Ọmọ yẹn nawọ́ síwájú, ó sì mú irin, ó sì fọ́ ọmọ yẹn lọ́wọ́ pé, "Ọwọ́ yìí, má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́." Pẹ̀lú ìbínú, ó sì mú gbogbo ìka ọmọ yẹn, ó sì fi irin fọ́ tútú. Nígbà tó wá fi irin fọ́ ọmọ yẹn lọ́wọ́, ọmọ yẹn wá ní, "Daddy, my hand, daddy, my hand." Ó wá gbé ọmọ yẹn lọ hospital o. Kẹ́ máa wò bínú o. Nígbà tó lù tán, tó ti fi irin fọ́ ọmọ lọ́wọ́, ló wá gbé ọmọ lọ hospital. Nígbà tó wá gbé ọmọ lọ hospital, wọ́n wá ń treat ọmọ yẹn. Àwọn dókítà wá sọ wípé ọwọ́ yìí kò lè ṣeé lò mọ́, ọwọ́ yẹn ti bàjẹ́, ìka yẹn, gbogbo ìka mẹ́wẹ̀ẹ̀wá yẹn ti bàjẹ́, pé ó ti bàjẹ́, wọ́n máa gé ọwọ́ yẹn kúrò ni. Ha! Ó bá nígbà tó ti ṣe tán, lójú ẹ̀ wá wálẹ̀ pé kí ni èló ganan ta mọ́tò tó ń ba gbogbo ìka ọwọ́ ọmọ òun jẹ́, tó ń ba ìka ọwọ́ ọmọ òun jẹ́? Kí ni wàá kí ló kí ni inú ṣe bí òun tó báyìí lórí kí ni? Ọmọ yẹn bá sọ pé, "Daddy, go and see what I wrote on your car. Ẹ lọ wo nǹkan tí mo kọ sára mọ́tò yìí. Daddy, I love you. Daddy, when will you treat me? When will?" Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ni ọwọ́ òun yìí máa san tóun á lè rí ọwọ́ yẹn máa lò. Ó béèrè lọ́wọ́ bàbá ẹ̀ pé ọwọ́ tí bàbá òun ti nà òun yìí, pé gbà wo ló máa san? Ó ní, "Because I love you, daddy." Daddy wa ní, bàbá wa ní pé, ah, kí lọ́mọ kóun tiẹ̀ wá lọ wo nǹkan tó kọ sára mọ́tò yẹn. Nígbà tó máa débi tí ọmọ kọ̀ọ̀kan sí, ó wá rí "I love you, daddy, I love you, daddy." Bó ṣe rí "I love you, daddy" yẹn, ló wá gbọ́ létí ẹ̀ igbe ọmọ yẹn pé, "Daddy, ìgbà wo lọ́wọ́ mi yìí ni màá tó lè fi ṣe nǹkan gidi, ni màá tó lè rí ọwọ́ mi yìí lò?" Bó ṣe lọ gbóògùn jẹ nìyẹn pé, ah, ṣé nǹkan tọmọ yìí kọ sára mọ́tò nìyẹn tó ń fi ba gbogbo ìka ọwọ́ ẹ̀ jẹ́? Tó ń fi ba gbogbo ìka ọwọ́ ẹ̀ jẹ́? Ó sì kó bá àyàn mọ́ ọmọ yẹn, gbogbo ìka ọwọ́ ẹ̀, ọwọ́ yẹn wà, ọwọ́ yẹn kò sí nǹkan tọmọ yẹn lè fọwọ́ yẹn ṣe mọ́. Ó ti rún gbogbo ìka ẹ̀, ó ti bà ìka yẹn jẹ́. Òun gan, at the end of the day, nígbà tó realize nǹkan tó ń ṣe pé, ah ah, kí lọmọ ṣe tí wàhálà tó báyìí, tó ń fi ba gbogbo ọwọ́ ẹ̀ jẹ́, tó ń sọmọ di kí ni ó sọ di, kí ni kí n sọ, kí ni pé kò sọ di adẹ́tẹ̀, ó sọ di mèkútúrú mèkútúrú, kò sọ́wọ́ mọ́, kò sí kankan ńgbà tó bá ti gé gbogbo ìka mẹ́rin mọ́, ìka 10 kúrò, ó di mèkútúrú. Tóun náà wá realize pé, ah ah, ìjìyà tóun fọ́mọ yìí ó ti pọ̀ ju nǹkan tọ́mọ yìí ṣe lọ. Ó wá realize pé nǹkan tóun ṣe ò dáa, ó sì lọ gbóògùn jẹ. Ìbínú ni mò ń sọ ń pa èyí o. Ṣe rí i pé ìbínú, ká máa kíyèsára fún ìbínú. Mo sọ pé episode ìbínú yìí kò ṣẹyọ kan, series ni, àwọn oríṣiríṣi ó máa máa wá, màá máa tún máa sọ. Ṣùgbọ́n èní ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó mọ, ó fi gbogbo, ó fi, ó ṣe mọ̀, ó ti fi ọwọ́ ọmọ yẹn ṣòfò, ó ti fi àwọn nǹkan kan nínú ayé ọmọ yẹn, ó ti fi ṣòfò. Ìbínú máa ń jẹ́ kí nǹkan ṣòfò. Nígbà tó mú tẹlifíṣàn tí ẹ̀ ń wò nílé, tí gbogbo yín wò nílé, tó sì mú ọmọdé tó fọ́ dànù, ó fi ṣòfò nìyẹn. Ìkejì, ìkẹta, mo ti sọ, ìbínú máa ń jẹ́ kéèyàn gbàgbé. Wàá ti gbàgbé ìyà tó jẹ bọ̀ látẹ̀yìn, ìbínú yẹn á ti rùbọ̀ ẹ́ mọ́lẹ̀, wàá gbàgbé. Ìgbà tó bá wá ṣe é tán, lójú ẹ̀ṣẹ̀ máa wá wálẹ̀. Ìkejì, wàá fi nǹkan ṣòfò. Ìkẹta, wàá bà nǹkan jẹ́, wàá bà nǹkan jẹ́, kò dẹ̀ ní ṣe é túnṣe mọ́. Ẹ ti rí obìnrin, nítorí wọ́n wá sọ fún pé ọkọ rẹ̀ ń yàlè o, ọkọ rẹ̀ ń yàlè kíní kan, ó wá dúró de ọkọ yẹn. Nígbà tọkọ tó tọ́ dẹ̀ lọ́kọ ṣe, ó wá dúró sẹ́yìn ilẹ̀kùn. "Bàbá alágbájá, ibo ló ti ń bọ̀?" Ìyẹn ní, "Ibo ló rán mi?" "Bàbá alágbájá, ibo ló yà sí?" Ìyẹn ní, "Ibo ni mo sà, ibo ni mo dágbére fún ẹ?" "Bàbá alágbájá, ó lọ sọ́dọ̀ obìnrin kan báyìí báyìí." Ìyẹn ní, "Ṣé ìwọ lọ fẹ́ obìnrin fóun tó fi sọ pé òun lọ sọ́dọ̀ obìnrin kan? Bàbá alágbájá, jẹ́wọ́ ibi tó lọ." Ó ní, "Kí ló dé? Ó fẹ́ máa monitor mi ni? Èwo ló dé tó fi máa máa sọ ìrìn ẹsẹ̀ mi? Ẹ́, èmi mo fẹ́ ni àbí ìwọ ló fẹ́ mi?" Obìnrin oníbínú ló bá lọ yọ, ló lọ yọ igi. Ọkọ sì ń bọ́ra, ó sì ń tojọ́, ẹ mi mọ nǹkan tó dé, ó máa máa sọ mi, ó máa máa sọ ìrìn ẹsẹ̀ mi, mi gbọ́dọ̀ jáde, bóyá òun ló fẹ́ mi sílé ni, bóyá èmi ló fẹ́ sílé ni, mi mọ̀. Àtẹ̀yìn báyìí ló ti figi lé ọkọ lórí, ó fún ní igi lórí láwùjẹ látẹ̀yìn. Ọkọ yẹn dẹ̀ ṣubú lulẹ̀.
Ìbínú, ó mú igi ló fi fọ́ ọkọ lórí látẹ̀yìn, nítorí pé ó bá ọkọ yẹn lójijì, àwùjẹ ló ti bá ọkọ yẹn ṣubú lulẹ̀, ó sì gbabẹ̀ kú, ó gbabẹ̀ kú. Ìbínú, excuse me, ìbínú. Ah, ẹ jẹ́ ká kíyèsára fún ìbínú o. Ẹ rí pé obìnrin yẹn pa ọkọ ẹ̀, kò sí àtúnṣe mọ́, ó ti pọkọ òní, ó pọkọ. Àwọn ọmọ wọn máa gbọ́ ìtàn yẹn pé ìyá wọn ló pa bàbá wọn. Ìbínú, ìbínú. Ha, mo ti gbọ́ àwọn oríṣiríṣi lórí ìbínú tó jẹ́ pé ó yẹ ká kíyèsára nípa ìbínú, ká jẹ́ kí ọkàn wa máa lọ́lẹ̀. Mo ti rí ọkùnrin àti obìnrin tí wọ́n jọ ìyá ọkọ àti ìyàwó tí wọ́n jọ ń jà nítorí ìbínú. Ọkọ lọ sùn yàrá ibòmí, ìyàwó lọ sùn yàrá ibòmí. Ọkọ dẹ̀, ìyàwó jẹ́ ẹni tó ní attack, ìyàwó ní attack lóru, ó nídìí inhaler tó máa fi símú. Ó torí pé wọ́n ti ibi ó yẹ kán jọ wà papọ̀ ní kí ọkọ lè tètè mọ̀ láti render help fún gbà tó nídìí help. Ṣùgbọ́n ọkọ ti lọ síbòmí, ó ti lọ sùn bòmí. Nígbà tó ní attack yẹn, ó bẹ̀rẹ̀ sí ní já pàtìpàtì, jara parapa pé kóun tiẹ̀ lè rẹ́yìn tó máa assist ẹ̀, kò rí nítorí ìbínú. Ìbínú, kójú tó mọ́, ó ti kú nígbà tí ò réyàn ràn lọ́wọ́, nítorí ọkọ ti bínú, ó ti lọ sùn bòmí, ìyàwó bínú, ó sùn bòmí. Ẹ rí i pé nǹkan tó bàjẹ́ yẹn kò ṣeé túnṣe mọ́ títí láéláé. Ọkọ yẹn ò ní forgive ara ẹ̀, á ní à á máa sọ ọlọ́kàn ẹ̀ pé tí ìbá ṣe wípé ìbínú tó ń bí lálẹ́ ọjọ́ yẹn, ìyàwó òun ìbá má kú. Àwọn ọmọ gan wọn ní forgive bàbá wọn pé, "Ah, daddy, ìwẹ̀ yín lẹ jẹ́ kí màmá àwọn kú, torí pé ó yẹ kẹ́ render help, kò yẹ kẹ́ lọ sùn yàrá bòmíì, ó yẹ kẹ́ wà pẹ̀lú ìyàwó yín kẹ́ lè help ẹ̀." So ìbínú ìdí máa kí ìbínú, nǹkan tí ìbínú máa ń dàrú máa ń pọ̀ jù, torí nǹkan tó bá dàrú kò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe é túnṣe mọ́. Ní nǹkan tí ìbínú tó bá bàjẹ́ ẹ́, ìbínú ó máa ń dáyàn padà sẹ́sẹ̀ àárọ̀ ni, back to square one. Ìbínú ẹ́, irú ẹni tó mú tẹlifíṣàn tó fọ́gi mọ́, tó fọ́ dànù, ṣé wọn ò ní rà míì? Ṣé wọn tún wọn ìgbà tí yẹn ti bàjẹ́ ń sìn, wọ́n máa padà sí square one ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún máa re owó tá a fi ra tẹlifíṣàn míì ẹ́. A ti rí ẹni tó jẹ́ pé torí ìbínú yìí, ó sì dáná sun odidi ilé. Torí ìbínú, ó dáná sun odidi ilé. Ó dá ẹni tí wọ́n dáná sun ilé, tó dáná sun odidi ilé, ṣé irú ẹni yẹn tún ti wà landlord? Kò sí ní landlord mọ́. Wọ́n tún ti delete orúkọ ẹ̀ kúrò nínú landlord àti landlady nìyẹn. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ní square one ni. Ìbínú máa ń dáyàn padà sẹ́yìn ni. Ìbínú á dáhùn padà sẹ́sẹ̀. Ibi tó rò pé o ti kọjá, wàá tún padà síbẹ̀ nítorí ìbínú. Àwọn level tó rò pé o ti kọjá bẹ̀, wàá tún padà síbẹ̀, back to square one. Ìbínú ó máa ń da sínú ayé èèyàn. Ha, ẹ wò ó, ẹ jẹ́ ẹ̀mí ìbínú, ó yẹ kéèyàn gbàdúrà gidi o. Ẹ ti mọ olùṣọ́ àgùntàn tó jẹ́ pé nítorí ẹ̀mí ìbínú yìí, òun fúnra ẹ̀ ó jẹ́ ẹni tó ní anointing o, á kó àwọn ọmọ ìjọjọ́, á gbàdúrà fún wọn, á ṣe gbàṣàwó. Ṣe rí ìbínú yìí náà ló tún máa fi da ìjọ yẹn rú. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ̀yin kìnnì kan kìnnì kan, bóyá ṣe nǹkan kan ni, á sì máa sọ fún wọn pé àdúrà yín ò ní gbà, àdúrà yín ò ní gbà. Báwo ló ṣe máa sọ pé àdúrà àwọn ọmọ ìjọ ò ní gbà? Báwọn ọmọ ìjọ ṣe máa túká nìyẹn torí ìbínú. Kódà a ti rí ìyàwó olùṣọ́ àgùntàn tó lọ bá olùṣọ́ àgùntàn lórí pẹpẹ, tó wọ mọ́ra pé ìwọ ò wá ṣọ́ọ̀ṣì, ó wá ń wàásù, àwọn òun wà nílé, ọmọ wà nílé, òfin kankan lẹ̀, òfowó lẹ̀, ó wá lọ sí ṣọ́ọ̀ṣì, ó lọ ń wàásù, ó dẹ̀ wọ mọ́ra nínú lórí pẹpẹ. Ìbínú. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ ìjọ wo ló máa fẹ́ lọ rú ìjọba yẹn? Ìjọ tó jẹ́ wípé ìyàwó pásítọ̀ ṣe ló ń na pásítọ̀ bí ìgbà tó jẹ́ pé òun ló bí pásítọ̀ ẹ́. Ọlọ́run á ṣàánú fún wa. Ìbínú, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ pé, "Bàbá mi, bàbá mi, níbo ni ẹ̀jẹ̀ ìbínú wà ní ara mi? Ẹ̀jẹ̀ Jésù, bá mi flush ẹ̀ síta. Gbogbo ibi tí ẹ̀jẹ̀ ìbínú dúró sí ní àgọ́ ara mi, ẹ̀jẹ̀ Jésù, bá mi flush ẹ̀ dànù, bá mi flush ẹ̀ dànù. Gbogbo ẹ̀jẹ̀ ìbínú lágọ́ ara mi, ẹ̀jẹ̀ Jésù wá bá mi flush ẹ̀ dànù. Gbogbo ibi tí ẹ̀jẹ̀ ìbínú wà lágọ́ ara mi, ẹ̀jẹ̀ ìbínú lára mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá, bá mi flush ẹ̀, flush ẹ̀, flush ẹ̀, flush ẹ̀, flush ẹ̀, flush ẹ̀. Ẹ̀jẹ̀ ìbínú, flush ẹ̀, flush ẹ̀, flush ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, flush ẹ̀ dànù. Jésù Olúwa wa.
Àmín. Ẹ já sọ fún Ọlọ́run, bàbá mi, bàbá mi, gbogbo ìbínú àjogúnbá nínú ayé mi, ọ̀run o, bá mi mú kúrò, bá mi mú kúrò, bá mi mú kúrò. Ẹ̀mí ìbínú lára mi, Olúwa, lè jáde, lè jáde, lè jáde, lè jáde, lè jáde. Ìwé mímọ́ sọ wípé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira nítòótọ́. Sọ pé láti èní lọ, mo di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí ìbínú, mo gba òmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí ìbínú, mo gba òmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí ìbínú. Mo já mi gbà, ajára mi gbà, mo já mi gbà, ẹ̀mí mímọ́ já mi gbà lọ́wọ́ ẹ̀mí ìbínú, ìbínú ilé wa. Ẹ̀mí mímọ́ já mi gbà, ẹ̀mí mímọ́ já mi gbà, ó já mi gbà, ó já mi gbà, ẹ̀mí mímọ́ já mi gbà lórúkọ Jésù. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ẹ̀mí ìbínú. Ìbínú ò ní borí ayé wa, kò ní borí ọkàn wa lórúkọ Jésù. Ẹ mọ̀ pé ìbínú náà ni ò jẹ́ kí Mósè dé ilẹ̀ ìlérí. Lórúkọ Jésù, àwa á dé ilẹ̀ ìlérí lórúkọ Jésù. Olúwabùkọ́lá Ayakó ni mí, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mímì lẹ́yìn nìyẹn. Ẹ máa share àwọn péèjì yìí fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ share fún wọn lórí Facebook, lórí YouTube, lórí any social media. Ẹ bá share ẹ. Tẹ bá sì ní ohun kan àbí òmíràn tí ẹ fẹ́ bá mi sọ lórí ètò Kò Sí Mímì, ẹ private chat mi lórí 08038464250. Nígbà tí wọ́n tún máa pàdé lọ́jọ́ mìíràn, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.